Well, that is the famous Harrods, as you can see. Tí kò bá sí security, ṣé investment báyìí ṣó lè wáyé? This kind of investment is possible in Yoruba land. But ṣébi tí kò sí security, tí terrorist ń pààyàn, tó ń jíyàn gbé, ta ló máa wá ṣe investment tí ó di pé ISIS àti Boko Haram á máa blow yàn, á máa pààyàn? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ṣe ọ̀rọ̀ Yorùbá nation ní kíákíá, ká kúrò nínú contraption tí a bára wa nínú ẹ̀ tó ń pè ní Nàìjíríà. Nàìjíríà kò lè ṣiṣẹ́ o. Nigeria is a crime scene and it is not going to work. Àwọn British mọ̀ pé àwa Yorùbá wà highly intelligent, and rather than allow us to be a separate independent country, wọ́n kó gbogbo àpapọ̀ mọ́ àwọn ẹranko tó wá ń fi ìyà jẹ gbogbo wa nísìn. And tá bá wí, tá bá bọ̀, àwọn nǹkan á ní ó máa work, but everybody knows kò lè work. Nigeria is at the verge of breakup. Let Nigerians understand that it does not matter, your 2023 election cannot fix the contraption. This is Koiki Media as we continue to bring awareness. Sorry, báńkì lélẹ̀, báńkì lélẹ̀, níbo ló ti rí tí àwọn èèyàn wá ń rush láti fi gba owó ní Nàìjíríà? Wọ́n change owó, wọ́n kówó síta, kò sépo, kò sóúnjẹ, kò sí security. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ continue lélẹ̀ tí ẹ̀ ní complain? Wo báńkì méjì sórí pé kò sí nǹkan tó ń bára wọn jà, báńkì kan tún nìyẹn. And this is why we are saying deliberate act ni pé kí Nàìjíríà kó má ṣiṣẹ́. Wọ́n mọ tó ń ṣe. Nígbà tí ìyà bá jẹ yín títí, ẹ̀yin lẹ máa gbára yín sílẹ̀. Koiki Media, bringing the world closer to your doorsteps.